Orúkọ mi ni Wòlíì Pàápàá. Wo ọmọ mi ló wà lẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n ń pè ní Dayọ̀, ọmọ Wòlíì Pàápàá. Wo jẹ́ kí n sọ fún ẹ kí ọ̀rọ̀ àṣẹ tó jáde gbọ́, kọ́rọ̀ tó jáde káṣẹ tó tẹ̀lé. Orí ìtẹ́ ni mo ṣe gbé sẹ́wọ̀n ọ̀bùdá ni. Wo ọ̀rọ̀ àṣẹ fẹ́ jáde látẹnu Wòlíì Pàápàá, bọ̀kọ́ àṣẹ tó jáde. Ó yá, ọmọ mi Dayọ̀, bá mi lọ sínú ìwé Naira Marley orí 5 ẹsẹ̀ 6. Kí ló wí?
Ó ní ó sì sí.
Ó sì ṣe.
Ó sì ṣe.
Mi ò ní sì ṣe aláìgbọ́ Yorùbá. Ó sọ fún wọn wípé
Ṣe bọ́mọ Jésù nìwọ.
Ṣe bọ́ ọmọ Jésù nìwọ.
Owó gbé bọ́dì kò tẹ̀sùn
Wọ́n ní kó gbé bọ́ọ̀dì kó tẹ èṣù mọ́lẹ̀.
Tòótọ́ ni mò ń sọ fún ẹ.
Tòótọ́ ló ń sọ fún ẹ yẹn. Wọ́n ní
Ṣèbí ọmọ Jésù nìwọ lẹ́ẹ̀kan sí.
Ó tún sọ fún ẹnìyẹn o. Ìwé Naira Marley orí 5 ẹsẹ̀ 6 ni mò ń kà. Wọ́n ní ó sì ṣe.
Mo gbé bọ́dì.
Kó gbé bọ́ọ̀dì kó tẹ èṣù mọ́lẹ̀.
Kó tẹ̀sùn
Tí wọn náà lè tẹ èṣù mọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n yá káwọ́ lé orí rẹ kó sọ pé Olúwa mi o, nítorí ọ̀rọ̀ Naira Marley mo fẹ́ tẹ èṣù mọ́lẹ̀. Ìwọ èṣù yá máa wọlẹ̀. Ó yá, ìwọ èṣù, mo tẹ̀ ọ́ mọ́lẹ̀. Ó yá, máa wí tẹ̀lé mi pé látẹ̀lé lọ. Mo sọ̀rọ̀, mo fi ẹnu bọ̀ ẹnu Naira Marley, mo sọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ àṣẹ jáde lẹ́ni èṣù ó yá kó máa tẹ̀ mọ́lẹ̀ fún ẹ. Èṣù yá kó máa tẹ̀ rí bá fún ẹ. Ó ti rí bẹ́ẹ̀. Naira Marley ní kí n sọ fún ẹ pé kó tẹ èṣù mọ́lẹ̀ o. God bless Q dot wà bẹ́ẹ̀.
Q dot náà wà mẹ́ o. Ó wà mẹ́.
Ẹlẹ́nu pẹ́tẹ́pẹ́tẹ́.